Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Akúdédé àsìkò yìí, gbogbo títí gbẹ nílé lóko ní ìrìn àjò ọ̀dẹ̀dùn bí. Orúkọ mi ní Ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. A kí ọ̀gá ní ìlú Ọ̀mọ̀wé Ọ̀nàrẹ́bù Èyíyẹmí Lẹ́kùtì àti àwọn tó bẹ lágbóró ní pẹ̀lú mi. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ọba tó tún kà wá yẹ ní ọ̀sẹ̀ yìí, ọba tó kà wá yẹ nínú oṣù yìí, ọba tó tún kà wá yẹ nínú ọdún yìí. Ọlọ́run ọba náà yóò padà lẹ́yìn wa títí láéláé, àmín. Tọ́ ní ọ̀sẹ̀ tí ó kọjá lọ ni mo sọ lórí ìkan nínú àwọn bàbá wa, Sheikh Buhari ọmọ Musa, pé wọ́n jí gbé àbí wọ́n jí gbé. Mo sọ pé wọ́n jí bàbá gbé, bàbá bẹ ní ipò rẹ̀, bàbá bẹ ní ààyè rẹ̀. Tọ́ ní ọ̀sẹ̀ yìí, ohun tí a gbéyẹ̀wò gẹ́gẹ́ bí ìmọ̀ ló láyé tí máa ń mú wá ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀, ohun tí a gbé lọ́jọ́ tòní, ó dá lórí ìkan nínú àwọn gbajúgbajà olórin wa tí a mọ̀ sí Davido. Tí a bá wò dáadáa nínú ìrìnàjò ìránṣẹ́ yìí, ìyẹn Davido yìí, according to the internet, wọ́n bí ìránṣẹ́ yìí ní November 21st 1992, ní tó túmọ̀ sí pé ipa tó wá kó ní ayé ìtamọ̀ sí lápàtẹ ó jẹ́ 8. Gbogbo àwọn tí wọ́n bá tí lápàtẹ bá jẹ́ 8, ìyẹn túmọ̀ sí pé ipa tí wọ́n kó ní ayé, ó ń sọ nípa ìrìn àjò kan tí irú ẹ̀dẹ̀ tí ń rìn bọ̀ kó tó di pé ó dénú ayé yìí, ó ń sọ ní ipa rẹ̀. Then ẹni tí lápẹ̀ bá jẹ́ 8, ó tún sọ nípa ó tún tó bá yẹ pé bí ẹni tó pé bí àtàpàtà dìde ní irú àwọn ọmọ bẹ́ẹ̀, láti teenage age wọn ni wọ́n tún máa struggle bọ̀ nínú ìrìn àjò wọn, tún máa struggle bọ̀ láti rí pé àwọn fẹ́ jẹ́ ènìyàn. Then wọ́n dẹ̀ tún máa wà fortunate into business, into any business, any ọmọ ọmọ wà fortunate tó pé gbogbo calculation ìrìn àjò wọn pátápátá nínú ayé yìí, owó, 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 bó ṣe máa rí owó, bó ṣe máa wà iná fún láti ná ní brain wọn máa calculate ní orí ẹ̀. So wọ́n dẹ̀ tún máa wà brilliant ní tí environment tí wọ́n ti brought up tí kò bá tẹ̀ ní ara wọn, so wọ́n jẹ́ irú ẹ̀dá bẹ́ẹ̀. Then kámọ́tà sọ pé ọmọ tó jẹ́ pé ó bọ́lá ńlé ni, irú Davido nísìnyí, Davido ó bọ́lá ńlé ni, òun gbọ́dọ̀ kan pè ní àbọ́lá ńlé nítorí pé ó bá ọlá ńlé ni. Ẹ mọ̀ irú ọmọ tó bọ́lá ńlé bẹ́ẹ̀ tí tó dẹ̀ tó wà fortunate nínú ìrìnàjò pé ẹni tí ó máa make it in life ni, tí ó lè tó lọ bọ́lá ńlé, ẹ mọ̀ bó ṣe máa utilize owó yẹn tẹ́ pé owó yẹn tí wọ́n fi di multiples mọ́ ní ọwọ́, tó jẹ́ pé kò sí irú business tí wọ́n lè ṣe, olè nìkan ni wọ́n kọ́ lè jà, kò sí business tí wọ́n lè ṣe jẹ́ pé tí wọ́n lè fi wá owó ní gbogbo ọ̀nà nínú ìrìn àjò ìgbésí ayé wọn. Bẹ́ẹ̀ ni wọ́n tí lápò bá jẹ́ 8 and that. Tó bá lè jẹ́ pé bóyá ẹ̀mí ẹ̀ kàwé, ó ń ṣiṣẹ́ ní tí lápò jẹ́ 8, tó ó máa mú iṣẹ́ yẹn gẹ́gẹ́ bí iṣẹ́ bàbá ẹ̀ ní pé gbogbo ẹgbẹ́ bàbá ẹ̀ gbogbo ní ló ní iṣẹ́ ni. Bó ṣe máa ń mú iṣẹ́ ní ibi iṣẹ́ nìyẹn, wọ́n máa ń gbé iṣẹ́ wọn rú ni, nítorí pé ẹlẹ́mìí gan á fi máa gbé ó gba ọ ní jẹ́ pé iṣẹ́ tó gbà láì jẹ́ pé bóyá ó gba iṣẹ́ ìjọba bẹ́ẹ̀ nígbà ẹni tó ń ṣiṣẹ́ bàbá yìí eléyìí fẹ́ ga jù. Àwọn tí wọ́n bàbá jẹ́ 8, bó ṣe wọ́n máa ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ ni kọjá béèyàn ṣe lérò lọ. Kódà gan ẹni ọ̀gá tó bá jẹ́ ọ̀gá sí wọn ní ibi iṣẹ́, ó máa ń gbóríyìn fún wọn nítorí pé wọ́n máa ń mọ bó ṣe ń káràmásìkí iṣẹ́ dáadáa, wọ́n máa ń múṣẹ́ gẹ́gẹ́ bí iṣẹ́ títara wọn ni náà tí lápàtàn bá jẹ́ 8. Now tí ká padà sórí ìrìnàjò Davido, nínú ìrìnàjò ó bá ó bọ́lá lé, ó dẹ̀ mọ́ ọ́ lò. Bẹ́ẹ̀ ni ó bá lé, ó mọ́ ọ́ lò, ó bá lé, ó ti utilize sí different ways tí tó ṣe níbẹ̀. Then tẹ́lẹ̀dẹ̀ ìwé dáadáa pé jẹ́ November 21st 1992 yìí, ó tó túmọ̀ sí pé like 3 3 wà nínú ìrìn àjò ẹ̀ pé wọ́n títí jọ náà jẹ́ yìí, ó jẹ́ ìdàgbàsókè máa jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ní akọrinkọrin, because ó tún ní nínú penal pẹ̀lú ó ní inspiration number tẹ́ pé Wọ́n máa gbé inspiration, máa gbé orin wá fún lójú àlá àti ní ojú ayé. Ó tún lọ́bẹ̀ ní gbogbo nǹkan yìí, gbogbo nǹkan ló máa fún ní conclusion lórí spiritual talent tó ń gan ní fún ààrẹ láti lè lò ó bí tó àti bí ó ti yẹ. Tí abákan wò ó dáadáa nínú tabákan wo nínú àjò ẹ̀dá bí bọ́ọ̀ ṣe ṣẹ̀kẹ́ oníkálukú, nítorí pé òun ni ọba Ọlọ́run, ọba àṣàkẹ́ ayé ni Ọlọ́run, àjọkẹ́ ọ̀run. Tóbi English àmọ́ wíwá ní pé wà equal before the law. Ọba àṣàkẹ́ ayé ni, nítorí pé ó dá ọba, ó dá jèrè, ó dá ẹrú. Bẹ́ẹ̀ ni Ọlọ́run dá lórí irú títí ẹ̀, bákan náà ló dá irú ẹran lórí irú títí ẹ̀. Nítorí náà Ọlọ́run dá dọ́gbadọ́gba, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sì ni kò sí kẹ́ adọ́gbadọ́gba. Bẹ́ẹ̀ ni ṣebí táwọn káwọn dáadáa ní orílẹ̀-èdè àmì yìí, àwọn kan gbé ní Àjà, nígbà táwọn kan gbé ní Lẹ́kí, nígbà táwọn kan gbé ní Àbújá, nígbà tí àwọn kan gbé ní Ajégúnlẹ̀, nígbà tí àwọn kan gbé ní Ìyànàpọ̀jà, nígbà tí àwọn kan gbé ní Abúlé Ẹ̀gbá. Ṣé ẹ fẹ́ fi Abúlé Ẹ̀gbá wé Àjà ni, àbí ẹ fẹ́ fi Ajégúnlẹ̀ wé Àbújá ni? Ẹ pé ó yàtọ̀ sáwọn gbọ́dọ̀ ṣe kẹ́lẹ́kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ní, nítorí náà kò kí adágbọ́dọ́gbadọ́gba, ṣùgbọ́n ní ọ̀run ó kí abákan náà ni, nítorí pé kò sọ́ba, kò sí jòyè, kò sí pẹ́sidẹ̀ntì, kò sí sínétọ̀, ìkankan náà ni wá la jẹ́ níwájú Ọlọ́run ní ìjọba ọ̀run. Nípa ìdí èyí, nínú ìrìn àjò Davido tí mo sọ ní ipa rẹ̀, tí nígbà tí mo wo according to the internet, nígbà tí mo wo date of birth dada, mo ní pé ó wà fortunate sí ní ìrìn àjò nínú ayé yìí. Bí bàbá sọ pé kí ẹni tó ti ṣẹ́ lọ́run tó wá gbowó láyé ni, tẹ́ pé àwọn ìràwọ̀ ẹ̀ so perfect indeed, tó dẹ̀ jẹ́ pé òun gan fún ara ẹ̀ ó tó àmọ́ ọ́ lò. Bẹ́ẹ̀ ni, ó tó àmọ́ ọ́ lò. Gbogbo tó tó ní àkọọ́lẹ̀ rẹ̀ pé níwọ̀n bá tí ó bá ti kàwé, ó máa ní into success. Kódà gan tí kò bá bọ́lá lé gan, òun gan máa develop life ẹ̀, kó má tẹ̀ bọ́lá lé, ó tó abọ́lá lé. Ẹ̀ rí pé ọdún sókè lọ́tún kẹlọ́sì nínú ìrìn àjò ìgbésí ayé rẹ̀, tó dẹ̀ túmọ̀ sí pé irú Davido tẹ báyìí dáadáa, ẹ lè máa rò pé ọmọ kékeré ni, kí ni èjì ẹ̀, kí ni kankan, ọmọdé ni. Bẹ́ẹ̀ nínú ẹ̀mí àgbàlagbà ọmọ ni. Bí lápẹ̀ ṣe jẹ́ lápá eight ni àgbàlagbà ọmọ, ẹni tó ti wáyé dáadáa, tó ti lọ, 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 tó ti gain a lot experience, tó ti gain, tó jẹ́ pé gbogbo ẹgbẹ́ pé lápá ti jẹ́ two, one, three, four, five, six yẹn, gbogbo experience ló ti pass sẹ́yìn, tó pé gbogbo náà ló tún hard mọ́ nǹkan tó ń lò lọ́wọ́ lọ́ba yìí, tó jẹ́ pé ìkan nínú àwọn genius náà ló náà jẹ́ nínú ayé yìí, bó ti kí ó kéré mọ́ nínú ẹ̀mí àgbàlagbà ọmọ ni. So bí ìrìnàjò Davido bí ó ṣe jẹ́ ní ọjọ́ tì nínú yẹn, tó ti di ní ọ̀sẹ̀ tó bọ̀, á tún wá mú àwọn àkọ́tún ènìyàn míì wá fún wa ní nílò. But mo fẹ́ fi ilé ìpa sí àkíyèsí gbogbo àwọn tó yẹ pé nínú gbogbo àwọn tó yẹ pé nínú ọdún yìí, nínú àwọn tó yẹ pé nínú ọdún yìí, age wa, ọjọ́ orí wa ó jẹ́ 48, a máa ní opportunity. Bẹ́ẹ̀ ni, no matter how bó ti kó mọ, a máa ní opportunity. Gbogbo ní gbogbo àgbáyé ni mo sọ ni mo ń bá sọ̀rọ̀ wákàtí bí wọ́n tẹ́ pé age àjẹ́ 48, tá a bá pé 48 nínú ọdún yìí, a máa ní opportunity nínú àjọ ayé wa nínú ọdún yìí. 48, 49 wa, ìjẹ́ ká máa ti opportunity ní ibẹ̀. Bákan náà, tó bá di ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, gbogbo tí wọ́n pé 48 ní last year, 40 ní last year, màá mú five or more than five tí wọ́n tó lè tó sì ní lórúkọ nílùú yìí, màá mú wá sí ètò pé ká lè mọ̀ pé opportunity yìí kò kí ń fẹ́ wàhálà, kò kí ń fẹ́ ìjà, ó máa fẹ́ kí n cooperate. Bẹ́ẹ̀ ni, tí a bá ti fi gbogbo wọn lé, tí a bá ti fi pin, nígbà tó wọ́n ti bá máa wọlé mọ́ ọlọ́ba wẹ́rẹ́ ni. Then nǹkan tí a bá ń ṣe ló máa boost máa lọ́wọ́, nǹkan tó bá gbé dání ìyẹn tó sọ pé ní kí ní opportunity ẹ ló máa embrace wa ní ọwọ́. Tó bí ìrìn àjò opportunity àwọn tó ní 48 nínú ọdún yìí bó ṣe jẹ́ ní Eléyìí ẹ fojúsùn ní ọ̀kan ọbẹ̀. Bákan kí tó máa lọ, ẹ jẹ́ kí n máa fèyí ṣe àlọ́. Perfect Home Industry, àwọn bèsì lórí kábọ̀n ra ilẹ̀, kábọ̀n kọ́ ilé, àbí kí abọ́n ṣe ní lójó lórí ilé. No matter ohun tí a bá ń fẹ́, ẹ̀yìn ṣáà ti pè mí, màá ní ẹkùn sórí aago ni, màá ní kan mọ́ ọ́fíìsì line wọn, so wọ́n bá yín sọ̀rọ̀, nǹkan tẹ́ bá fẹ́ wọ́n á ṣe fún yín. Headquarters wọn bẹ ní Àjà nígbà tí wọ́n ní báyìí sí Ogun State ní Jọjú, ní Sango Jọjú. Then wọ́n dẹ̀ tún ní branch náà ní UK náà, ó wà bẹ́ẹ̀. Then the extension mind Joseph Adult, àwọn dì lórí ilé ẹ̀kọ́ àgbà. Bákan wọ́n dẹ̀ tún máa ń ṣe lesson fún àwọn tó fẹ́ ṣe exam fún maybe GCE ní NECO ní àbí WAEC ní, wọ́n máa ń tìǹbù fún exam class ní ìkẹ́ àti tí wọ́n ní ibẹ̀. Wọ́n fẹ́ ká fílẹ̀ náà sí ọkàn. Tí a bá ti ní interest, ẹ̀yàn sáà pèsè orí àná ni màálì kan mọ́ office line wọn láti lè bá wọn sọ̀rọ̀. Then èyí tí lọ bẹ́ẹ̀, tí a bá ní ìbéèrè lórí ìrìn àjò date of birth wa, ẹ pè mí. Àbí a fẹ́ sílé ni, àbí a fẹ́ ṣe ìgbéyàwó ni, ẹ pè mí, màá fún ní date tó dáa, tó wà superb, tó wà òkè gbé a lè ṣègbéyàwó ní inú rẹ̀. Àbá fẹ́ sílé ni, àbá fẹ́ ra nǹkan tó wà tájú ni, a lè ṣe ní inú rẹ̀, ẹ pè mí, màá ṣàlàyé ní ẹ̀kúnrẹ́rẹ́ bó ti ń kí orí. Àbí a fẹ́ mọ̀ sí nípa ìrìn àjò ìgbé ayé wa, àbí a fẹ́ mọ̀ nípa ìrìn àjò partner wa, àwọn tá a propose fún marriage, irú ọkọ tó fẹ́ fẹ́ àbí ìyàwó tó fẹ́ fẹ́, ó fẹ́ mọ bí ìrìn àjò ní ìbí ṣe máa rí, ẹ pè mí. Bákan náà, ní last week mo sọ nípa time out. Ní last week mo time out yìí, ó dáa púpọ̀ púpọ̀ fún ìrìn àjò wa, ìrìn àjò ìdání ayé yìí, láti fi máa wo ohunkóhun tí a bá fẹ́ ṣe àti láti máa gbé ìgbésẹ̀ fún wọn ṣe. Pàápàá jùlọ àwọn tẹ́pẹ́ aṣèwà nínú challenges tí wọn náà ti lè fi kún wàhálà fún wa. Tá a bá wo time out yìí, nítorí pé Bíbélì sọ wípé ibi ní gbogbo ọjọ́ káàkiri máa ra ìgbà padà. Àwọn ọjọ́ kọ̀ọ̀kan wà, like hours kan wà tó pé ó máa wà nínú ọjọ́ kọ̀ọ̀kan tó pé ó yẹ kí a tọ́ láti máa avoid, láti máa ṣe nǹkan pàtàkì kan ní inú rẹ̀. Irú time out ibẹ̀ ní àwọn ọkọ̀ yìí wà. Mo ti ṣe Nigeria table, mo ti ṣe from January to December, ó tó lórí PDF. Àwọn tó pé àwa ní online, a kò máa sẹ́yìn sórí WhatsApp wa ni àbí email wa náà, a máa sẹ́yìn sínú ó tó wà ní ibẹ̀. So ìgbìmọ̀ ṣàlàyé bá ṣe máa wò ó àti láti máa ṣe plus minus lórí climate tí depend lórí country tí a bá wà. So ó ṣe pàtàkì fún wa láti máa lo àwọn nǹkan wọ̀nyí fún guide ló wà fún, ó dẹ̀ máa wúlò fún wa, pàápàá jùlọ àtàjọ oníṣẹ́ ọwọ́ àti ṣiṣẹ́ tó afẹ́lọ́ deliver iṣẹ́ fún oníṣẹ́. A gbọ́dọ̀ wo time àti pé àsìkò tó gbéṣẹ́ lọ yìí sásìkò tó dání, ṣé kò ní padà bá iṣẹ́ tí ó ń ṣe, ṣé kò ní padà bàjẹ́, àbí iṣẹ́ lórí jẹ́ tíṣẹ́ mu padà bọ́ nínú ọwọ́ pé wọ́n kàn lé pé ká máa kíyèsí ara ní ọ̀kan ọ̀bẹ. So bí àdàgbà ètò ọjọ́ tòní bó ṣe máa fìdítì di eléyìí, pápá jùlọ lórí time out yìí, mo fẹ́ mú example kan wá fún wa. Ní nǹkan bíi 4 years ago, wọ́n ṣe election kan ní Ọ̀ṣun. Yes, wọ́n ṣe election ní Ọ̀ṣun. Gómìnà Adeleke nígbà náà lọ́hùn, PDP ni lòun wà. Then pẹ̀lú gómìnà ti APC, wọ́n jọ kọ́kọ́ sí nígbà náà lọ́rùn. Pẹ̀lú nígbà náà lọ́rùn lọ́dún yẹn lọ́rùn kan 4 years ago yìí, Adeleke tí ó fi ń rìn lọ, ó ti ń lọ, ó kù díẹ̀ kí wọ́n parí election báyìí, wàhálà ìṣẹ̀lẹ̀ náà wọ́n yà kọ̀ọ̀kan. So ìṣàmùlá náà ká sọ pé kọ́ ọ̀dọ̀ tó bá di ní next week ẹ̀ pé àwọn area tó ti bẹ̀rẹ̀ kó padà tún ìbò dì ní ibẹ̀, so that wọ́n lè á di ẹ̀ mọ́ ètò ó wà ní ilẹ̀. Ó jáde kí election ní inconclusive election, so kó tún bẹ̀rẹ̀, kó tún kọ́ àdì tó kù mọ́ ní following week ẹ̀. Kí a máa tọrọ wa jẹ ní time tí wọ́n tó ń bá election lọ lọ́wọ́, táwọn tuntun wọn ta ń gbà yẹn, tó ń túmọ̀ sí pé ohunkóhun tí èèyàn bá ń ṣe tí time tó wà ní tó wọ́n ti wà ní ìtàǹgbà náà, kẹ́nikẹ́ni máa retí second result ni, kò lè rí good result ní jáde bẹ́ẹ̀. Nígbà tí wọ́n máa padà á di Tó máa padà ṣe ẹnu election tó kù, tó máa padà come to the following week ẹ̀, nígbà tó máa padà add mọ́ result, ẹni tó ti gbégbá orókè lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́pẹ́ olóògbé ti gbé pé ní wọ́n jáwé borí, òun ló padà fìdí rẹmi. Kí ló fà á? Ní tó pé time tí wọ́n ti gbogbo kí ní ẹ̀fẹ́ fi lójúpọ̀ mọ́ra tó pé wọ́n dìbò ní àwọn area local government kọ̀ọ̀kan yẹn, time àtúntò wà ń ta ń gbà lọ. So wọ́n dẹ̀ ti fojú sí pé òun ni ó máa wọlé, bẹ̀tìgbà tó ń padà continue gan ní following week yẹn, wọ́n kọ́ padà rí pé ẹni tó ti fìdí rẹmi tẹ́tẹ́lẹ̀, òun ló padà tó wá padà tó wá borí. Kí ló fà ìdí ni pé tí èèyàn bá ń ṣe kan tó bá ti rọrùn tá a máa tẹ gbàgbé good result, gbàgbé good result, ò lè rí good result nígbà tó ń bẹ̀. Tó bá ní tí positive, gbà pé negative ló máa padà rí ní ibẹ̀. Eléyìí kì í ṣoògùn, ìmọ̀ ni, ìmọ̀ ni, ìmọ̀ ni. So tí a bá ń lò ó, ṣe pàtàkì fún wa. Eléyìí àṣọ ìkọlọjá ewé ìkọlọjá egbò, eléyìí kì í ṣe ọ̀rọ̀ ọbẹ̀. Bí lè sọ pé ara tó bá kù sí ọgbọ́n, ẹ bèrè, èmi fi fún yín. Bẹ́ẹ̀ ni ìwé mímọ́ sọ. So ìwé mímọ́ sọ pé kí a gbọ́, bẹ́ẹ̀ ni kò sọ pé kí a gbọ́, nítorí bí ẹ bá nà ló bẹ́ẹ̀ ló sọ pé aṣiwèrè kòtò ní ilẹ̀ ó kó sí, a sì bá wí nínú ìwé òwe, a sì bá wí nígbà tí ọlọ́gbọ́n rí kòtò ní iwájú rẹ̀, ó sì fà sẹ́yìn. Ẹ wá sọ fún mi, ta ló gbọ́n, ta ló gbọ́n nínú àwọn méjèèjì? Ṣé aṣiwèrè ni àbí ọlọ́gbọ́n ni? So nípàdé yìí, ohunkóhun tí a bá ń ṣe, tábà ti fìmọ̀ kún ní ìrìnàjò ayé yìí, òfútù gbẹ̀ntẹ́gbà ni. So bí adé ṣe jẹ́ nìyẹn. Ẹ pè mí sórí aago, máa ń ṣàlàyé ju bẹ́ẹ̀ lọ. Tí ò bá yá dáadáa, màá tún fún wa ní àǹfààní láti ṣàlàyé fún wa sí lẹ́yìn ètò tí mo ń ṣe ní ọwọ́ yìí. Then adé máa ń ní lórí fóònù wa, adé máa wò ó, adé fi wọn gbàdá ara wa, wọ́n fi gbàdá àwọn ọmọ wa, àbí fi jáde kọ́ńpìnì wa gọ́sẹ̀. Kò sí tí a kò lè lò ó sí. So ó ṣe pàtàkì, ó ṣe kókó fún wa. So bí àdàgbàtò èmi bó ṣe lọ ní eléyìí tó kí tó máa lọ, orúkọ mi kò yí padà. Bẹ́ẹ̀ ni, orúkọ mi kò yí padà. Èmi náà ni ọ̀jọ̀gbọ́n Ìbítà Joshua. Èmi gbọ́ngàn ni ọmọ ẹ̀pẹ́ lápá ọkù ọwọ́ ẹ̀pọ̀ kò ṣe yọjú ọlọ́rọ̀. Èmi ni ọmọ ààrẹ yẹn máa roko arókòtò ẹyẹ fún lọ. Ẹni pé àwọn bàbá yẹn gba àwọn ti gbọ́ra wọn. So bí àdàgbẹ́tò ètò ló ṣe máa tò ní eléyìí, tó wá bí ọ̀sẹ̀ tó ń bọ̀, á ṣe kí ni, a ó tún máa pàdé, a tún máa mú àkọ́tún ètò èmi, a tún máa mú àfọwọ́ ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Ire o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.